Birthday to you, Olùsọjí.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Happy birthday to you, Olùsọjí.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Happy birthday to you, ọkọ̀ Folúṣọ́.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Bàbá Búkì, bàbá Andúsí o.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Bàbá William olóríire dáadáa.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Happy birthday to you, Olùsọjí o.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni tọdún bá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni tọdún bá láyé ó yẹ kó ṣọpẹ́. Congratulations for your birthday today. Ẹ̀dá Bánkọ́lé, we wish you happy birthday. Ẹ̀dá Bánkọ́lé, ó kú ọjọ́ ìbí òní. 60 ọdún èyí tó ṣe lọ́jọ́ òní. Àṣeyí ṣàmọ́dún, àwa máa dúpẹ́. Èèyàn pàtàkì láwùjọ òun ẹni rere ṣàmú bá lóde. Èèyàn pàtàkì láwùjọ ẹni rere ṣá ló ní tèmi. Bàbá Bùkọ́lá ló ní tèmi o, bàbá Àdùṣà ló ní tèmi. Bàbá William ṣùgbọ́n ṣàmàdá gọ̀jọ̀gọ̀jọ̀. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday. Happy birthday to you o, Ẹ̀dá Bánkọ́lé.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Pásítọ̀ Dr. Olúfóyè o ló ní kí n máa kí ẹ o.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Àwọn Salvation Center pátápátá wọ́n ní máa kí ẹ.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Victory Group Salvation Center o.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Gbogbo kánà pátápátá wọ́n ní kí kí ẹ.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Ẹgbẹ́ ọmọ Ọ̀ṣun wọ́n ní kí kí ẹ o.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Màmá ló ń ta ó ní kí n máa kí ẹ.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Èmi gangan bàbá ló ń ta o, mo dẹ̀ tún kí ẹ o.
Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Ó ti ráàánú gbà ó lábẹ́ igi àánú. Àní ò ráàánú gbà ó lábẹ́ igi àánú sẹ́. Ìwọ ṣe 60 o, ìbànújẹ́ ti sá lọ. Olórí ire mà lọ́kọ́ Folúṣọ́ o. Adékúnlé o, olóríire. Ẹ̀dá Bánkọ́lé o, ọmọ wọn lọ́ba ilé. Àní òrà ànúgbà lábẹ́ igi àánú. Balùta jábọ̀,
Àní mò ń kọrin lọ.
Àní mò ń jábọ̀ rébọ̀,
Àní mò ń kọrin lọ.
Sọjí Adékúnlé Ẹ̀dá Bánkọ́lé, ọmọ wọn lọ́ba ilé, ọba ilé náà ti bí ẹ, ọmọ ọlọ́ba abẹ́dú, ọmọ ayé kì í gbọmọ lẹ́nu, ọmọ bánjà ó mẹ́sẹ̀ lókè, ọmọ koríko dìde, eruwa dìde. Ṣé bí wọ́n lọmọ akérọ́mọ ọlọ́ba aláìládé lórí? Ọmọ aṣí ṣí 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 kò ṣeé ṣí, adé ọlọ́ba ṣòro ó ṣí, ọmọ onílẹ̀ tí ń tẹ̀ jẹ́jẹ́, ọmọ abálẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu gbọ́ta mi, ọmọ Jésù, ọmọ Olúwa, bàbá tó ń ṣe 60 lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́, Ẹ̀dá Bánkọ́lé. Ẹgbọ́n, kí ló mú tọ̀ ẹ wá? Ohun rere ló mú tọ̀ ẹ wá. Kí ló mú tọ̀ ẹ wá? Ohun rere ló mú tọ̀ ẹ wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlẹ̀, ó wá sọ bànújẹ́ rẹ̀ dayọ̀. Ohun rere ló mú tọ̀ ẹ wá. Àbí bẹ́ẹ̀ kọ́ o? Bẹ́ẹ̀ náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́ o? Bẹ́ẹ̀ náà ni. Ayé rẹ̀ dára o. Bẹ́ẹ̀ náà ni. Jésù gbé ẹ lékè o. Bẹ́ẹ̀ náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́ o? Bẹ́ẹ̀ náà ni. Ìwọ ló lóríire ò tán wí, tán wí, tán wí. Ìwọ ló lóríire ò tán sọ, tán sọ, tán sọ. Ìwọ ló lóríire ò tán wí, tán wí, tán wí. Ìwọ ló lóríire ò tán sọ, tán sọ, tán sọ. Ìwọ ló lóríire ò tán wí, tán wí, tán wí. Ìwọ ló lóríire ò tán sọ, tán sọ, tán sọ. Ẹ̀dá Bánkọ́lé, ó yá kó wá jó bàbá Búkì, ó yá kó wá dáńsíá, ọkọ̀ polúṣọ́ ló ní tèmi, bàbá àdúṣà ló ní tèmi, bàbá William àjò, wọ́n ló lórí ire òní. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy
Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò lónìí.
Happy birthday.
Àtúntìdé wẹ́rẹ́ bí èjì alẹ́ ẹ̀yìn ẹ̀yìn. Adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Ẹ dákun, àtidé o, ẹ jẹ́ kó lóko ó gboko lọ. Àtidé, ẹ jẹ́ kó lọ́nà ó gbọ̀nà. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Màmá sọ fún yín pé àwa náà kọ́, ọba Elédùmarè ni. Màmá wí pé kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àbí tẹ́jọ́ bá tẹnu ẹ̀ jáde. Torí pé àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ ń sọ fún yín. Facebook gbàlejò lónìí, Instagram gbàlejò lónìí, YouTube gbàlejò lónìí, ó dójú ẹ̀. Àti ń ṣètò àṣerú eléyìí rí, àti ń ṣọjọ́ bí èèyàn àṣe bí eléyìí rí. Ẹ rí i pé ọpẹ́ ń díẹ̀ ń tó worí ètò ire tí mo kò lọ́nà lọ́jẹ́ ń pẹ́. Ọlọ́jọ́ bí òní gan ti wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Yóò gàntíà, yóò fa láńtà dání, yóò látàbọ̀gì lọ́sàn-án òní. Èébà.
Ìwọ, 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 ìwọ.
Tí mo bá sọ pé mo ní kinní kan ní mú wá, tí n bá sọ pé náà ń jó lórí omi, ẹni ya fọ́tò rẹ̀ mú wá, àbí ẹni ṣe fídíò rẹ̀ kọ́ wọlé. Ẹ wò ó lórí Instagram, àwọn èèyàn ti wọlé kanlẹ̀. Emmanuel Lọ́ọ̀kì, mo rí yín o. Gwendo 784, mo lẹ́yìn náà. Tunadi, mo rí yín. Adémọ́lá Almaroof Nurudeen, mo rí yín, ẹ kú àbọ̀. Dison Skidon, mo rí yín. Bàbá wa ọlọ́jọ́ bí òní, Ẹ̀ẹ́dà Adékúnlé Olùsọjí Bankole, wọ́n ti wọlé. Wọ́n ní thank Dayo Agboola Radio TV for your love, God bless you. Hey, Ruth Ọládé Adéjùmọ̀, mo ní báyìí kan ń jó tìyín ni ijó yẹn kọjá bìkíáfù ọkọjá bẹ́ẹ̀. Wọ́n ní happy birthday on your diamond birthday, sir, ìgbà ọdún ọdún kan. Olúwaṣeun Ọláníyàn, wọ́n ní happy birthday to him o. Ọlábọ̀dé Quadri náà wọ́n wọlé. Aya president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Tọ́lá Òrùkù Ọ̀ṣọ́bùkọ́lá, àwọn náà wọlé. Tinú Oyè Daniel, mọ́lẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń bá wa kí bàbá wa tọ́jọ́jọ́ bí lónìí àti ìbẹ̀rẹ̀ o. Ọmọlára Elúdòyìn choir master, mórí yín. Fúnkẹ́ Amúṣetirẹ̀ Akímúṣeré, ìyá àṣìkẹ́, mọ́lẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀ sórí ètò. Wọ́n ní happy birthday, happy birthday. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó lónìí, nígbà mo wo orí Facebook, Adéolú Adéníkẹ́ náà látàbújá, àwọn náà wọlé. Àní mo wo orí Facebook, mo wá rí adúrú àwọn èèyàn tán bá kí bàbá wa. Ẹ bó ṣe yẹ kó mọ̀ lọ́nu, kò dìgbà téèyàn bá kú tán ká tó máa celebrate ẹ̀. Tẹ́ ẹ bá rí èèyàn re, tẹ́ ẹ rẹ́ni re, ẹ máa celebrate wọn ń mọ̀ bá wà láyé. Bàbá wa ń ṣe 60th birthday. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri àgbálá ayé náà ti send greetings. Ẹ tí bàbá ló ń tà nìkan kọ́ ni máa send o. Mo ní lórí ètò lónìí, ẹ à ń celebrate bàbá wa Elder Adékúnlé Olúsọjí Bánkọ́lé, ọmọ wọn lọ́ba ilé yẹ́sìkẹ́ ẹ̀gbọ́n bẹ́ẹ̀, ọba ilé ni ní Ọ̀ṣun State. Ayé ìgbà kan náà pè ní State of Ọ̀ṣun, lọ́ṣun State ńbẹ̀ náà ti bí wọn. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo báwọn èèyàn ṣe ń wọlé, báwọn èèyàn ń wọlé, wọ́n mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. Nítorí birthday bàbá wa yìí, ẹ mọ̀ pé lójoojúmọ́ làwọn èèyàn ń pè wọlé Tàdé fún wọn lẹ́bùn. Lónìí, èèyàn mẹ́rin la fẹ́ kàn pè wọlé. Àkìlódé àti ìní ẹ pè wọlé kí wàá ló dé ọmọ ìyá yín gan o. Àwọn èèyàn tó máa béèrè béèrè, ok, ẹ fẹ́ kí bàbá wa ọ̀dà ọ̀dà ọ̀dà. Hello, ẹ mọ̀ káàsán bẹ̀ ń o.
Hello, ẹ káàsán sá o.
Ee, orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ kú ètò lénìí o.
Ẹ dákun, ta ló ń pè ń bolẹ̀dẹ̀ tí ń pè o?
Orúkọ tèmi ni Ìyáàfin Ọláìdé Ọ̀rọ̀pọ̀ láti Baltimore ní bíbá yìí.
Èyá èyá, ẹ kú àbọ̀. Ẹ fẹ́ bá kí bàbá wa.
Ẹ kú oríire ti daddy. Bẹ́ẹ̀ ni, a fẹ́ kí daddy wa Ẹ̀dà Olùsọjí Adékúnlé Báńkọ́lé, bàbá wa ní Salvation Center.
Ọkọ̀ jẹ́ àbìkíáfù. N ò rírú Olúwa rí o, ọkọ̀ jẹ́ àbìkíáfù.
Bàbá wa láti Ọ̀ṣun State.
Facebook gan, ọlọ́mọdé shut down báyìí.
Èmi Ọláìdí Ọ̀rọ̀pọ̀, ní orúkọ Ọláìdí Ọ̀rọ̀pọ̀, ní orúkọ Dayọ̀ Agboola Radio TV, mo ní happy birthday to our daddy, Ẹ̀dà Bánkọ́lé.
Ẹ mọ̀ ṣeun o.
Igba ọdún ọjọ́ kan ni o.
Èyá.
Ẹ wọ́n ti ṣe 60 lénìí, wọ́n á ṣe 70.
Àmín.
Wọ́n á ṣe 80.
Àmín náà.
Wọ́n á ṣe 90.
Àṣẹ wà wò.
Wọ́n á ṣe 100.
Àṣẹ gbirigbirigidi.
Wọ́n á ṣe 110.
Ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kànlá Àìfẹ́ kọ́ máa sábà bá sóòrùn ni.
Wọ́n á ṣe 120. Ní gbogbo bàtà bá dẹ̀ wà láyé, wọn ní fojú sunkún aya.
Lóde. Àmín.
Wọn ní gbé ọmọ sí.
Àmín.
Wọn ní sìnkú ọmọ ọmọ wọn.
Àmín.
And many, many happy returns of the day.
Eli.
Congratulations, Daddy. We love you.
Eya.
Ọládé Ọ̀rọ̀pọ̀ love you.
Èyà.
Enjoy your day, sir.
Thank you very plenty.
Ó dàbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àṣẹ màdúrà gbà báyìí lẹ́sẹ̀ à ń ṣàdúrà bí a ti pàkọ́ ọkọjá bí kíáfù. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bàbá ló ń ta, ó dàbọ̀.
Ẹ ṣe, ó dàbọ̀.
Ẹ hello, hello, bàbá ló ń ta.
Hello. Hello, hello, hello.
Ẹ a gbọ́ pé orí Zoom lẹ àwẹ̀jẹwẹ̀mú máa wà. Báwo ni iṣẹ́ máa ṣe dọ́dà sí ẹnu ṣọ́ọ̀dọ̀ tàwa náà nítorí it's call for celebration.
A máa ṣe dọ́dà a máa ṣe drive through ní drive through.
Eh?
Drive through la máa ṣe. Ẹ máa pick up oúnjẹ yín ní drive through la máa ṣe.
Drive through ni.
Social distancing wà, social distancing wà.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ ṣe.
Ah! Tinú Oyè Daniel, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Táyé Tùráyà Oyínkánṣọ́lá olórin, bó o ní ọmọ Mr Santana, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Ẹ bá wa celebrate bàbá wa o, Ẹ̀dà Adékúnlé Olùsọjí Bánkọ́lé, wọ́n ṣọjọ́ bí wọn lónìí. Mo ní Facebook sọ pé òun gbàlejò, Instagram lòún gbàlejò, YouTube gan sọ pé kí ló ṣubú tẹ̀hún. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Ìkan lára àwọn nǹkan táwọn èèyàn send láti orílẹ̀-èdè Nàìjíríà, mo sọ pé kò ní jẹ́ aládìkànjọpọ́n aládàáṣe irọ́. Gbogbo ohun táwọn èèyàn send yẹn, mo rèé kó kọ̀ọ̀kan. Màmá wípé kọ̀sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àfi tẹ́jọ́ bá tẹnu ẹ̀ jáde. Àwa náà ni alára àgbà yìí dá, àwa náà la lè ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lẹ́wọ̀n máa wò ó. Dayọ̀ Agboola Radio TV ni o. Ẹ̀gbọ́n ni kán láàrin òkúta, ẹ̀gbọ́n ni yọ̀ láàrin èèpẹ̀. Yẹ́sìkẹ́ ìkan rèé, ẹnìkan ló gbélé sí wa láti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ á wò nípa bàbá wa Ẹ̀dà Adékúnlé Olùsọjí Bánkọ́lé náà ni mo ní lónìí throughout ọ̀rọ̀ wọn náà ni. Ẹ wo, ẹnìkan ju eléyìí, ìṣẹ́jú kan náà ni. Ẹ wo, ó pọ̀ lóríṣiríṣi, oníṣẹ́jú 10 wà ń bẹ̀, oníṣẹ́jú 9 wà ń bẹ̀. A ti ya ètò eléyìí sọ́tọ̀ fún wọn, a máa ṣe fún wọn lónìí títí wọn ni. Mo ní ẹ má gbàgbé o, lẹ́ẹ̀kan mo ní ẹ lè pè wọlé. Kẹ́ ẹ bá lè pè wọlé, a máa mú béèrè. Èèyàn mẹ́rin la fẹ́ kàn pè wọlé, ẹnìkọ̀ọ̀kan jẹ 3,000 naira lórúkọ Baba Ló ń ta Foundation, lórúkọ Dayọ̀ Agboola Radio TV. Yes, ẹ bá ti pè wọlé, a máa béèrè béèrè lọ́wọ́ yín. Tẹ́ bá ti gba ìbéèrè, 3,000 ní lónìí, torí pé à ń celebrate bàbá wa tán ṣọjọ́ bí lónìí, Ẹ̀dà Bánkọ́lé. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, eléyìí tẹ́nìkan jù wá láti orílẹ̀-èdè Nàìjíríà rèé. Ẹgbàá ẹ̀yẹ́wò ó rèé, let's go.
The son of the day, congratulations, happy birthday to you. You are the son of the day, congratulations, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity, happy birthday.
Ẹ wò ó, kì í dùn kọ́ pẹ́, ṣókí lọ́bẹ̀ oge. Ẹ rí i pé pọ́npọ́n ló náà ṣe é wàyàmì kọ́. Tẹ́yìn bá ti pẹ́ méjì tó bá ti lè mú mọ́sà, ohun tá a fẹ́ yọnu ẹ̀ àti yọnu ẹ̀. Ẹnìkan ló send yẹn láti orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n ní ká kí bàbá wa, bàbá wa Ẹ̀dà Bánkọ́lé, as I usually call him. Yes, Ẹ̀dà Bánkọ́lé, wọ́n ní á kí wọn kú ọdún, happy birthday o bàbá wa. Mo kí yín, mo kí yín, mo kí yín. Mo ní ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, ọ̀rọ̀ tí ó ń da Facebook láàmú lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ bá lọ ń wo pages àwọn èèyàn lóríṣiríṣi, àwọn ẹni tí bàbá yìí ti ràn lọ́wọ́, àwọn ẹni tí bàbá yìí ti ṣoore fún, bàbá yìí bínú o. Ẹ mọ̀ pé àwa kan wà tẹ́wọ́ pé oníjàngbọ̀n ni wá, àwa tó yẹ pé bàbá wa Èkìtì ni, ìyá wa Ìjẹ̀ṣà, ẹ mọ̀ pé agídí yẹn times two ni. A ti dán bàbá yìí wò, àgbé bàbá yìí, a rí pé bàbá yìí, bàbá onírẹ̀lẹ̀ ni, onísùúrù bàbá yìí. Ẹ ìdí rèé tá a fi ń celebrate wọn o. Ẹ wo, ẹnìkan tún send, mo sọ fún yín, mo ní káàkiri àgbáláyé náà ti send pé ká mọ̀ bá wọn kí bàbá wa ẹ̀yìn ẹ̀yìn. Wọ́n ní á mọ̀ bá wa kí bàbá wa káàkiri àgbáláyé ni, kì í ṣe bàbá ló ń tà nìkan o. Èmi kàn compile gbogbo ẹ̀ bó kójọ́. Ẹ mọ̀ pé wọ́n ní kí náà ń pè ní news náà, north, east, west and south. Mo kó o láti north, mo kó o láti east, mo kó o láti west, mo kó o láti south, mo wá sọ ọ́ dẹyọ kan. Àwa fẹ́ fi celebrate bàbá wa lónìí. Bó ṣe rí ẹ̀yin èèyàn lẹ́yìn wọlé, mo mọ̀ pé gbogbo orí òpó wa ló ti kún báyìí, ojú òpó wa ti kún. Ẹ̀yin tẹ́ wà lórí Samis Dayo Agboola, mo rí yín ọlọ́jà àǹtìrẹ́rẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Baba ló ń ta, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Dayo Agboola Radio TV náà, mò ń wò yín o. Ẹ̀yin tó yẹ pé orí Dayo Agbomídá Diamond lẹ́wà, mo rí yín. Bákan náà lórí Instagram, ẹ̀yin tí Baba ló ń ta, mo rí yín. Ẹ̀yin tí Samis Agboola, mo rí yín. Lórí YouTube ńkọ́ o?
Ẹ check Dayọ̀ Agboola TV, ó ń lọ live ńbẹ̀. Ẹ check Babalonta TV, ó ń lọ live ńbẹ̀. Lórí rédíò application wa ń kọ́ ẹ, Dayọ̀ Agboola rédíò, ẹ check ẹ lórí Google Play Store, ẹ download ẹ. Tẹ́yìn ò bá ti download ẹ, tó bá dẹ̀ yẹ pé ẹ ti ẹ ní Android, torí pé iPhone lọ́pọ̀lọpọ̀ yín lò, ẹ̀yẹn type Dayọ̀ Agboola sórí Google, ó máa gbé yín lọ sí website wa. Ẹ máa rí radio station wa bẹ̀, ẹ máa máa enjoyment ẹ lọ, ló máa lọ bẹ́ẹ̀. Lónìí lónìí, Ẹ̀dá Báńkọ́lé, wọ́n ṣe 68 birthday. Ẹnìkan ló tún send eléyìí, ìṣẹ́jú 10 tiẹ̀ lélẹ́yìí, ń ó play rẹ̀, mo wá lè mọ́ play rẹ̀ tán torí pé tá a bá yọ ìṣẹ́jú 10 lọ́nà 10, 1 hour, 1 hour tó pọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́ ni. Àdẹ̀ ní àní ètò tó àní time tó pọ̀ much lónìí. Ká ṣe 1 hour yẹn, ká jọ enjoyment ara wa. Don Michael Faloye, mo rí yín o, ẹ kú àbọ̀. Don Dídán Skidon, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Gbogbo yín mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Thank you, thank you, thank you. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ mọ́ bá kí bàbá wa jẹ́jẹ́_2, mo rí yín, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ mọ́ bá kí bàbá wa Ẹ̀dá Báńkọ́lé, ẹ máa sọ fún wọn pé happy birthday. Ẹ lè pè wọlé sórí nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín yẹn, kẹ́ ẹ fi kí wọn wọlé. Ẹ pè sójú nọ́mbà yẹn, kẹ́ ẹ fi ṣe happy birthday sí wọn. Ẹ máa yín kíní yẹn lẹ́ẹ̀kan náà, ẹ máa share rẹ̀, ẹ máa start watch party, ẹ máa like ẹ. Official Olórí Jésù, mo rí tó wọlé o. Ẹ wọlé lórí Facebook, kẹ́ ẹ bá kí bàbá wa. Ẹ lè pè wọlé lórí nọ́mbà ìṣe 4434102427. Ẹni ńlá ló ṣe nǹkan, Ẹ̀dá Báńkọ́lé ló ṣọjọ́ bí ẹ̀, Diamond Age, yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Ó yá, eléyìí láti Nàìjíríà ni, jùsílẹ̀ àṣẹ bọ́sílẹ̀, ọ̀rọ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ jábọ́, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Ó yá, let's go there.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, Elédùmarè aṣọre kárí ayé.
Yẹmí Akin Brown, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ifeoma Onward, I can see you, God bless you. Yẹmí Akin, wọ́n ní hello. Àǹtí bí compare Bukola, àbúrò mi kan báyìí, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá kí bàbá wa, ẹ máa kí dádì wa Ẹ̀dà Adésọjí Báńkọ́lé, wọ́n ṣọjọ́ bí lónìí. Ẹ lè pe fóònù tẹ́ ń wò lójú wòran yín ẹ, 4434102427. Inú stúdíò wa ló máa já sí. Ẹ bá wa kí wọn, let's show him some love. Ẹ bá wa kí wọn. Tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, tẹ́ ẹ fẹ́ kí wọn, ó yá ó yá, ẹ pè wọlé àbá.
Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ, hallelujah. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ bàbá, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Jésù Kristi nínú ayé bàbá wa. Bàbá wa tán ṣe 60, ìgbà ọdún ọdún kan ni. Mo ní tẹ́ ẹ bá wo Facebook báyìí, ẹ máa rí lórí péjì kálukú. Èèyàn re, èèyàn re, èèyàn re, tán bá ti ń ṣe nǹkan, ẹ máa lóríṣiríṣi èèyàn lọ́tún lọ́sì. Ifeoma Ward, wọ́n ní God bless you sir, ẹ ṣé. Wọ́n ní happy birthday sir, wọ́n bá wa kí bàbá wa. Ẹ̀yin ẹ lè pè wọlé. Mo ní ẹ má gbàgbé o pé nílé iṣẹ́ wa lónìí, afẹ́kẹ̀yàn mẹ́rin ó pè wọlé. Ẹ a máa béèrè béèrè lọ́wọ́ yín. Tẹ́ bá ti jẹ̀bùn ₦3,000 lẹ́bùn kan, yes, ó jẹ́ 12,000 tá à ń give out lónìí ẹ nítorí birthday bàbá wa. Ébà.
Èmi yóò máa gbé ọ̀gá. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ̀gá. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn, èmi yóò máa gbé ọ̀gá. Àní èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ̀gá. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn, èmi yóò máa gbé ọ̀gá. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ̀gá. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn, èmi yóò máa gbé ọ̀gá. Mo bí ọ wípé o ṣe Ọlọ́run ẹlẹ́dàá mi o. Mo kí ọ wípé o ṣé o, Ọlọ́run gbogbo ayé, èmi kí ọ. Mo kí ọ wípé o ṣé.
Instagram gbàlejò. Grace Adébáyọ̀ Ṣófẹ́lá, ìyá alẹ́ kan, mo rí bí ẹ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ẹ máa bá wa kí bàbá wa Ẹ̀dá Báńkọ́lé, ọkọ̀ Bolúṣọ́, bàbá Búkì, bàbá Andrew, bàbá William, ọmọ wọn lọ́ba ilé. Ẹ máa bá wa kí wọn kú ọjọ́ bí òní. Ẹ yo, ẹ máa kí wọn, ẹ máa kí wọn. Ẹ tún lè pè wọlé lórí 443-410-2427 kẹ́ ẹ ṣe happy birthday sí wọn. Abíọ́lá Akíntajú, mo rí yín o, èébà.
Olóore ó ṣe, olùràpadà ó ṣeun, ènìyàn ìbá máa yìn Jésù fún iṣẹ́ rere àti ìyanu rẹ̀. Olóore mi, ẹ ṣé gan, olùràpadà ẹ ṣeun, ènìyàn ìbá máa yìn Jésù fún iṣẹ́ rere àti ìyanu rẹ̀, ẹ ṣé.
Shaniko 79, I can see you. God bless you. Welcome to the show. This is Shawon Yara from Dayo Agboola Radio TV. We are transmitting live from Babalonta Digital Studio. Yes, kẹ́ màmá wípé Baltimore láwà, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Kò rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ayọ̀délé Kẹ́sìró, mọ̀rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ẹ máa wọlé, ẹ máa pè wọlé. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa share rẹ̀, ẹ máa give ẹ̀ ní watch party, ẹ máa like ẹ̀, ẹ máa kí bàbá wa happy birthday, bàbá ọlọ́jọ́ bí òní, ọkọjá bìkíáfù àbá.
Ọ̀kan ni èmi àti bàbá mi já sí. Ọ̀kan ni èmi àti bàbá mi já sí. Jésù ń bẹ pẹ̀lú mi. Ó dúró tì mí gbọ̀ngbọ̀n. Àjíǹde àti ìyè. Bàbá ń bẹ pẹ̀lú mi. Sọ wípé. Ọ̀kan ni èmi àti bàbá I am my father, we are one. Ọ̀kan ni èmi àti bàbá mi já sí. Jésù ń bẹ pẹ̀lú.
Ayọ̀délé Kẹ́sìró, wọ́n ní ká kí bàbá wa, wọ́n ní happy birthday o. Ṣẹ́rí ma Ibuna, Ṣẹ́rí ma Ebuna, wọ́n ní hi, mo kí yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí bàbá wa happy birthday. Ooo, alágbára lọ́lọ́run tèmi èébà. Mo ní lónìí a máa yẹ gbogbo àwọn èèyàn tó yẹ pé wọ́n ti fi ìránṣẹ́. Ẹnìkan tó pè wọlé o, wọ́n fẹ́ bá wa kí bàbá wa nù ún. Hello, ẹ kú àbọ̀ sórí ètò.
Hello, ẹ ká sọ fún ọ Ọládé ọ̀rọ̀ pọ̀ ní lẹ́ẹ̀kan tí a fẹ́ gbẹ̀bùn this time around.
Ẹ fẹ́ jẹ̀bùn?
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ jẹ̀bùn?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ ká ṣí kọ̀ǹpútà wa káwọ́ ẹ̀bùn tá a lè fún yín. Ee, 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 ee.
Kò yẹ kẹ́ ẹ béèrè question lọ́wọ́ wa lẹ́nìí, ó dá yẹ kẹ́ ẹ máa fi ṣe give out ní. Kẹ́ ẹ fi celebrate daddy wa.
Ẹ kọ̀sọ́fẹ́ lamẹ́ríkà náà ni tó bá ní ọ̀rẹ́rìn ọ̀rẹ́rìn débi pé gbogbo eyín rẹ̀ ọ̀yàn gangan síta.
Omi ò yọ lójú.
Ẹ omi ò yọ lójú, ẹ ti gbà á. Kọ̀sọ́fẹ́ náà ni. Ẹ jẹ́ á ṣí kọ̀ǹpútà wa ká mọ ibi táwọn ẹ̀bùn wa wà lónìí, ká mọ ibi tí béèrè wà. Yes, kẹ́ ẹ ní sùúrù díẹ̀, ẹ ní sùúrù díẹ̀, torí pé àìsàn upload ẹ̀ ní àmọ̀ pé àwọn èèyàn ti fẹ́ pè wọlé fún ìbéèrè báwọn.
Àròpẹ́ ní kẹ́ àròpẹ́ tí ní ká máa pè wọlé ni.
Àníkẹ́ ẹ mọ̀ bá wa kí àwọn èèyàn lọ́wọ́ ni.
Ok, àwa ti wọlé àti kí daddy lẹ́ẹ̀kan bọ̀ kò ń pọ̀ jù. Happy birthday once again, daddy.
Ẹ bá wa kí mọ́mì náà ni, ẹ bá wa kí àwọn ọlọ́jọ́ bí ni.
Àwọn ti wá mummy wa Mrs. Folúṣọ́ Bánkọ́lé, ẹ kú oríire mi o.
Èyá.
Lórúkọ ti Jésù, ẹ ní sọ fún lórí wọn o, wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Ìbá mi. Amen.
Congratulations, ma.
Amen. Ó dá o, ìbéèrè tá a gbé jáde lónìí
Okay.
láti nọ́mbà 530 sí 540 ní o. Nọ́mbà wo lẹ́yìn mú?
Number 500.
530, irọ́, àmọ́ mi wá.
Ayẹ ní 530.
A ní 530 sí 540.
Okay.
Ẹ má jẹ́ àwọn bú àwọn Ọ̀ṣun, àmọ̀ pọ̀ṣun lẹ ti wá, Ọ̀ṣun lẹ dájú wa náà ti wá.
Number 530.
Nọ́mbà 530.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́ ẹ lè gba ilé yìí.
Ẹ bá jẹ́.
A ti béèrè béèrè yìí lórí ètò rí o.
Ah.
Wọ́n ní orílẹ̀-èdè kan wà tán ń pè ní Turkey, Turkey tẹ́ ẹ mọ́ ń jẹun.
Ah. Okay.
Wọ́n ní kí ni capital rẹ̀ ń jẹ́? A ti béèrè ẹ̀ rí. Turkey lórílẹ̀-èdè yẹn, kí ni capital rẹ̀ ń jẹ́? One, two, three,
What do you say? Okay, I'm coming.
four, five. Ẹ gbá, ẹ ṣe ẹ mo sọ bẹ́ẹ̀. Ẹ wo ọkọjá bìkíáfù, àwọn wọ́n pè wọlé, wọn wá jẹ̀bùn wa. Ọ̀dà kò sí wàhálà ń bẹ̀. Ẹ lára àwọn nǹkan tó send sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, láti orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ẹ̀kan tó rèé, ẹjẹ́ akọlù o náà ká tún kó gbàgbógbó àbí mo ní lónìí yọ kọjá bìkíáfù, yọ látàbọ̀gì, yọ wọ mínísíkẹ̀tì gan-an dánwò èébà ẹgbà.
Gbọ́pẹ́ wa, gbàyìn wa, gbọ́pẹ́ wa, gbàyìn wa, wá gbọ́pẹ́ wa, gbàyìn wa, gbọ́pẹ́ wa, gbàyìn wa, wá gbọ́pẹ́ wa.
Lanre Teriba on this again.
Are you ready to dance?
Bàbá, mo dúpẹ́, ọpẹ́ mi pọ̀, èmi dúpẹ́ fọ́ba ògo. Oore bàbá ṣe fún mi ò pọ̀, mi ò lè sọ tán. Mi ò ní yàrá ìmoore, ọpẹ́ mi pọ̀. Oye bèbè ọkàn mi, oye bèbè ọkàn ilé mi. Ibi tí wọ́n rò pé mi ò lè padà dé láyé, mo débẹ̀, mo padà ṣoríire. Oye bèbè ọkàn mi, oye bèbè ọkàn ilé mi. Deep down in me, I know I owe you so much. Deep down in me, I know I owe you ọpẹ́.
Orí ètò Ṣọwọ́yá náà la wà o. Dayọ̀ Agboola Rédíò TV lẹ ti ń gbọ́ wa, níbẹ̀ ló ti ń clear bí ojú ọmọdé, níbẹ̀ ló ti ń ṣẹ́ prápráprápra. Ee ẹ mo ní lónìí à ń celebrate daddy wa ni o, bàbá tíá, Ẹ̀dá Adékúnlé Olùsọjí Báńkọ́lé, à ń celebrate wọn yẹ́sìkẹ̀. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọrí ètò ni, ẹ̀yin náà ẹ máa bá wa kí wọn. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ máa bá wa kí bàbá wa. Mo ní àǹfààní wà láti pè wọlé o. Èèyàn mẹ́rin afẹ́kàn jẹ ẹ̀bùn, afẹ́kẹ̀yàn mẹ́rin ó jẹ ẹ̀bùn lónìí. Ah, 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 ah. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ ẹ̀bùn. Tẹ́ ẹ bá ti béèrè, tá a bá ti béèrè béèrè lọ́wọ́ yín, ẹ máa jẹ ₦3,000. Èèyàn mẹ́rin, ₦3,000, ó jẹ́ 12,000. Apá wa gbé yẹn lónìí. Ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ bá wa kí bàbá wa. Mo ní àwọn orin tẹ́ ń gbọ́ yìí, àwọn orin táwọn èèyàn ṣe, àwọn tán nífẹ̀ẹ́ bàbá wa, àwọn èèyàn tán nífẹ̀ẹ́ bàbá wa káàkiri àgbálá ayé. Orin ẹ gbọ́ yẹn náà, ẹ gbà.
Ìwọ ni o, ìwọ ni. Torí ìwọ ló ń gbà mí lọ́wọ́ ogun ayé. Bí ò bá sí ti agbára rẹ, ayé á mú mi. Ìwọ ni o, ìwọ ni. Bàbá, mo dúpẹ́, ọpẹ́ mi pọ̀, èmi dúpẹ́ fọba ògo. Oore bàbá ṣe fún mi ò pọ̀, mi ò lè sọ tán. Mi ò ní yàrá ìmoore, ọpẹ́ mi pọ̀. Oye bèbè ọkàn mi, oye bèbè ọkàn tilẹ̀ mi. Oye bèbè ọkàn mi, oye bèbè ọkàn tilẹ̀ mi. Ẹni tí ó mọ̀ pẹ́ dá, ẹ jẹ́ ká sọ̀kò lójú.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, bàbá wa Báńkọ́lé ló ṣọjọ́ bí ẹ̀. Abíọ́dún Ológun náà, mo rí yín o, ẹ kú àbọ̀. Kádì love, mo rẹ́yìn náà. Ṣàlàáfíà lẹ́wà, wọ́n ní well done, my brother, I can see you all. Ẹ kú àbọ̀. Mo ní ẹni rẹ ní ṣe nǹkan ńlá, èèyàn ńlá ní ṣe nǹkan ńlá. Bàbá wa Ẹ̀dá Báńkọ́lé náà ṣọjọ́ bí. Mo ní tẹ́ bá wo orí Facebook, ẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ mọ̀ wọ́n gan, rí i pé different different people náà bẹ̀rẹ̀ sí ní share different different things nípa wọn. Ìkànnì lélẹ́yìí, ẹgbẹ́ ń jù sóde ee bàbá ara ẹ̀ náà ni àbí ọkọjá àbìkíáfù. Mo ní yọ ṣẹlẹ́ńkẹ́jọ, yọ kọjá àbìkíáfù, ọkọjá mọ́wọ́ ń pa, ọkọjá mọ́wọ́ ń pa. Ẹ bá wa tọ́ ilé náà wò yẹ́sìkẹ̀ ẹ ẹ àhá ó èhé ọ̀dà mo gbọ́ wọ́n tó nǹkan nìyẹn. Ẹ̀jẹ̀ agbélé yìí, ẹ̀jẹ̀ agbọ́ yìí, ẹ̀jẹ̀ agbọ́ yìí yábà. Ó dà kí ló dé? Ẹ má ṣe báwọn o, ẹ má ṣe báwọn. Nílé agodo, kí ló ń happening? What is our happening? Ó dáa, a máa tún mú ni, a máa tún mú ni, àbí tẹ̀sìn bá dá ni àtúgùn ni. If an ẹṣin dá you, you tún gùn. Bàbá wa Samson Gbangbẹ́jìn, mo rí yín o, ẹ kú àbọ̀sà. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo rẹ́yìn náà, ẹ wẹ́líwẹ́líwẹ́lí kọ́ ọ̀mù. Mo ní eléyìí tá a fẹ́ gbé sí i náà, wọ́n send ẹ̀ sí wa náà ni. Tẹ́ ẹ bá máa dúró ìtàn ti send sí wa, memory wa gan ti fẹ́ kún. Ọkọjá bẹ́ẹ̀, ọkọjá bẹ́ẹ̀, ọkọjá bẹ́ẹ̀. Ó yá, gbóhùn sókè, wọ́n ń pò mágògó lẹ́nu, ó dà.
Adékúnlé òkú ọdún 60 ọdún lórílẹ̀ èèpẹ̀. Happy 60th birthday to you o. Ọdún ayọ̀ ló máa ṣe onísọdún bànújẹ́. Bọ́ládún bá ṣọdún ẹjẹ́ bá ṣọdún o. Báláyọ̀ báyọ̀ ẹjẹ́ báyọ̀. Ẹ̀dá Adékúnlé ṣe 68 lónìí o. Wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100 jù bẹ́ẹ̀ lọ lọ́la bá mi àtàyọ̀ bí agogo. Ẹni ọdún babaláyé rẹ̀ kó sọpẹ́. Ó yá jẹ́ agbọ́lọ́run ga láyé rẹ̀. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé. Jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí o, mo ṣèbàrẹ̀ o. Ọba tó ju gbogbo ọba lọ. Ẹ̀ọ́dà Adékúnlé Olùsọjí Báńkọ́lé ló ṣọdún èní òkú ọdún. Ọdún ayọ̀ ló máa ṣe ẹni sọdún bànújẹ́. Èní ọjọ́ 17 oṣù kẹfà lọ́jọ́ ìbí yín. Tá a kí bàbá kú ewu ọmọ, tá a kí màmá kú ọwọ́ lómi. Ẹ̀ọ́dà Adékúnlé Olùsọjí Báńkọ́lé ló ṣọdún èní kórìjẹ ẹ̀pẹ́ láyé. Díkìnì Emmanuel lọ́rọ̀ níṣẹ́ o. Òun àtìyàwó rẹ̀ Díkìnẹ́sì Olúfúnkẹ́ Báńkọ́lé, àwọn lọ́rọ̀ níṣẹ́. Wọ́n lẹ́kọ̀ọ́ ayọ̀ ni wọ́n bá kí ẹni àwa, ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Wọ́n ní bá kí ẹ̀dá Adékúnlé kórì rẹ̀ wò ó. Wọ́n ní bá kí kórì rẹ̀ ó dìde. Wọ́n ní bá kí délé, bá kí délé bàbá tó bí lọ́mọ. Ọmọ ṣàánú ara o, ọmọ olóòrò Adésínà, ọmọ Ẹgbìnrin Ògbójọlá, ọmọ bóníyàn bàjà, bàbá Ṣàngóbùnmi, ọmọ Aláàfin Ṣìyàn Bọ́lá Aládìgbòlù, ọbàbà Ṣàngóbùnmi, ọmọ Agbólúajé, ọmọ ajílórúkọ bẹ́bẹ́, ọmọ òbẹ̀rìn lóògùn, ọmọ òṣùpálẹ̀ àní ògùn. Agbólúajé ní ẹni tọ́wọ́ rẹ̀ bá tó kó tún ṣe, ọmọ ṣàánú ara o, gbóge làgbẹ̀, ọmọ akọ́sílẹ̀ bíi àdá, ọmọ ọ̀bálẹ̀jọ̀bọ nílé òjòmú bá ń kọ́lé, àtòótọ̀ bíi àwo, ọmọ kì í rálejò sá, ó dúró de alágbe, àtìkù àyàwó ìran ọkọ̀ àfàlà, ọmọ ojúlarí là ń ṣòdodo, àṣẹyìndé ni ó wọ́pọ̀, ṣàṣẹ̀nìyàn ló ń fẹ́ ni lẹ́yìn bá òsì nílé, ojúlarí tajà tẹran ló ń fẹ́ ni lójú ẹni, èyí mi kún òjò àdá nílé òjò bá ń kọ́lé ni mo ti jẹran fi sá wọlé lọ, ọmọ ọba ògbólú, ọmọ ojúrábẹ́sá, ẹ̀rẹ̀kẹ́ òṣojo, ọmọ akẹyọ̀, ó kọ ẹ̀yọ̀ tán, ó tún kọ wíìwìn, ọmọ ọba tí ìfọba jẹ kórìjẹ òpẹ́ láyé. Ẹ̀ọ̀dà Adékúnlé o, mo ti délé bàbá tó bí lọ́mọ, ó yẹ kí n délé bàbá tó ju bàbá tó bí lọ́mọ lọ. Ẹ̀yin lọ́mọ Olúwa, Olúwa wa, ọmọ Ọlọ́run, Ọlọ́run wa, Ọmọ Olúwa àwọn olúwa, ọmọ Ọlọ́run àwọn ọlọ́run, ọmọ kábíyèsí, ọmọ ọba àwọn ọba, ọmọ Olódùmarè, ọmọ arúgbó ọjọ́, ọmọ Ọlọ́run àwọn àyànfẹ́, ọmọ àdàgbà máa pààrọ̀ òye, ọmọ Ọlọ́run ìfẹ́, ọmọ Ọlọ́run Olúmúyìwá, ọmọ ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé òní pẹ̀kun, ọmọ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacobu, Ọlọ́run owú, ọmọ àlèwí lè ṣe, ọmọ àlèṣe lè wí, ọmọ àtọgbójúlé, ọmọ alágbàwí ẹ̀dá, ọmọ alágbádá iná, ọmọ aláwọ̀tẹ̀lẹ̀ oòrùn, ọmọ asọ̀rọ̀dayọ̀, ọmọ olùṣọ́, ọmọ olùpamọ́, ọmọ olùdáǹdè, ọmọ olùgbàlà, ọmọ olùtúsílẹ̀, ọmọ olùdáríjì, ọmọ ọba mi tó lè pa tó lè jí, ọmọ ọba mi tó lè jí tó lè pa, ọmọ ọba aládé àlàáfíà, ọmọ olórí ọ̀fẹ́, ọmọ Ọlọ́run ìfẹ́, ọmọ Ọlọ́run ayọ̀, ọmọ Ọlọ́run olùtùnú, ọmọ Ọlọ́run olùbùkún, ọmọ oníṣẹ́ ìyanu, ọmọ oníṣẹ́ àrà kóríjẹ pẹ́láyé. Ẹ ọ̀dà Adékúnlé o, Díkìnì Emmanuel Ayọ̀ọ́lá lọ́rọ̀ níṣẹ́ o. Òun àtìyàwó rẹ̀ Díkìnì Olúfúnkẹ́ Bánkọ́lé, wọ́n ní sọ pé èyí tẹ́ ẹ sọdún ìlẹ̀ tún sèmi sí nínú owó, nínú ọlá, nínú ire gbogbo, àlàáfíà tòun ta ikú baálẹ̀ ọ̀rọ̀. Ọdọọdún ní láǹṣogún, ọdọọdún ní ìrókò òun sọgbọ̀n, tòdòtòdá alákòókì rárùn omi, ibi òní báyìí ńlá tayọ bí agogo. Ẹ pẹ́ láyé, ojú yìí ò ní ríbi, ẹ ò ní mọ sàárè ọmọ, ẹ ò ní dàgbàyà, ẹ ò ní dàgbàná, àgbà yín ò ní ráre, ibi ò ní bá yín, àrùn títí fújà àmọ́lẹ̀ Ọlọ́run bọ̀ níjó ṣe yín, ẹ ní dẹrẹ àgbéká, orí yín ò ní gbàbọ̀dé ikú, orí yín ò ní gbàbọ̀dé ibi. Díkìnì Emmanuel Ayọ̀ọ́lá àti Díkìnì Olúfúnkẹ́ ní sọ fún yín pé happy birthday to you o.
Happy birthday to you o. Bàbá ló ń ta gan sọ pé happy birthday to you. Orí yín ò ní burú. Ẹ bò ní ẹ ṣé mi ò kéwì ni? Ẹ mo lè kéwì léèbó gan dánwò, máa tún kéwì lédè Èkìtì. Ẹ ò lẹ́gbọ́n yẹn o. Mo ní ẹni ńlá ní ṣe nǹkan ńlá, téèyàn bá ti jẹ́ èèyàn re, ẹ rí i pé lọ́tún lọ́sì ní ìkíni ń wọlé, lọ́tún lọ́sì ní ìkíni ń wọlé. Lórí Instagram ọlọ́jà àǹtírẹ́rẹ́, lórí Twitter ọlọ́jà àǹtírẹ́rẹ́, lórí Facebook ọlọ́jà àǹtírẹ́rẹ́. Àwọn nǹkan tán ti post lórí YouTube gan kọjá be careful. Òun làwa náà ṣe ń ṣe tiwa láti iléeṣẹ́ wa Dayọ̀ Agboola Radio TV. Màmá wípé ọ̀kín ládàbà, ọ̀kín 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 àbí ọ̀gá ládàbà láàrin àwọn ẹyẹ tí ń fò yẹ́sìkẹ́, kí ló dé? Ọkọjá be careful. Bàbá wa Samson bá ń gbégbìn, mo rí yín o, mo bẹ́ẹ̀ wọlé. Bàbá wa mo rà àánú gbà, mo rẹ́yìn náà. Wọ́n ní happy birthday to him, long life and prosperity. Aláṣẹ làolúwa tó sí Kamaldeen, wọ́n ní happy birthday to him, long and prosperity in God's grace and mercy. Ẹ ṣeun. Ẹ wo àwọn èèyàn, wọ́n ń rọ̀jò àdúrà fún bàbá wa ni. Ẹ mo ní lónìí lónìí, àwọn nǹkan táwa lè ṣe làwa ń ṣe yìí. Àwọn olówó làwọn gbé fún wọn, ṣùgbọ́n ohun tá a lè ṣe náà ni pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé ìgbé ayé tí wọ́n ń lò. Mo ní kò dìgbà téèyàn bá kú kẹ́ tó máa appreciate ẹ̀. Ẹ jẹ́ appreciate wọn lójú ayé wọn. Bàbá yìí ṣe èèyàn gidi, bàbá yìí ṣe èèyàn. Tẹ bá rí oríṣiríṣi àwọn èèyàn tán ti ń gbé nǹkan jáde. Ìmí ìtúre, ẹ jẹ́ ń du eléyìí náà sí. Ẹ fẹ́ wò ó. Nìkan náà ló tún sọ eléyìí síta, ìṣẹ́jú 2 ni á lò bẹ́ẹ̀, á lò sáwò bẹ́ẹ̀, á lò sáwò bẹ́ẹ̀. Ó dà wọlé pàtà.
At the center of it all, it's you that I see. It's you that I see. At the center of it all, it's you that I see. It's you that I see. There is power in your name. Miracles happen in your name. As we lift our voice in praise, it's you that I see. It's you that I see. Sing it us. Say.
At the center of it all,
It's you that I see.
That I see.
Jesus only.
Lift those hands wherever you are. At the center
At the center
of it all, should I see only you, Jesus. Ah, lift those hands, say, there is power.
There is power in your name.
Miracles happen in your name.
Miracles
As we lift our voice.
Mo sọ fún yín pé láti Canada, láti UK, láti Nàìjíríà, láti India, gbogbo ẹ̀ náà ti bend, náà ti send sí wa, àbí? Everywhere around the world ní náà ti send sí wa. Ẹ rí i pé different different orin là ń gbé wá. Màá máa wí pé ẹni ńlá ní ṣe nǹkan ńlá, ẹni ńlá ní ṣe nǹkan ńlá. Eléyìí tí mo fẹ́ gbé sí yìí o, ẹnìkan náà ló ń send ẹ̀ sí wa. Eléyìí tí ẹ̀ tún wọ 9 minutes. Ìṣẹ́jú mélòó la ní sí lórí ètò? A sì ní 20 ìṣẹ́jú sí lórí ètò. Bó bá ṣe ń lọ, ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ pè, tẹ́ fẹ́ jẹ̀bùn, ẹ pè wọlé. Ọdún Ayọ̀ Akínọlá Babalọlá, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Wọ́n ní happy birthday, sir. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́, thank God. Ẹ wo, ẹ pè wọlé kẹ́ ẹ béèrè, a bá béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ jẹ̀bùn nítorí birthday bàbá wa. Mo sọ fún yín pé ojoojúmọ́ la máa ń ṣe, ṣùgbọ́n ẹ̀bùn wa ò tó báyé ṣe yìí. Ṣùgbọ́n lónìí, a fẹ́ fi 3,000 yìí ká fi ṣe birthday present fáwọn èèyàn wa tó bá pè wọlé. Ẹ pè wọlé ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ jẹ ẹ̀bùn 3,000. Èèyàn mẹ́rin la fẹ́ fún lẹ́bùn lónìí. Ẹ a sì ní 20 minutes sí lórí ètò yìí. Mo ní eléyìí tẹ́nìkan jù láti Nàìjíríà náà ló máa jẹ́. Títí lọ pẹ́ Ọmọtọ́ṣọ́ Adébùsúyì, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ gbólé náà, ẹ jẹ́ gbọ́. Mo bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa ṣe watch party, ẹ máa like ẹ, ẹ máa bá wa kí bàbá wa happy birthday. Ẹ tún lè pè wọlé o, ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ jẹ́ ẹ̀bùn 3,000 ní lágá. Ẹ̀ẹ́sìkẹ́ Babalonta Foundation, àwọn náà gbé owó yẹn kalẹ̀ pé ká fún àwọn èèyàn wa láti fi commemorate birthday bàbá wa tán pé 60 years. Ẹ ti ń gbọ́n pa Babalonta Foundation, àbí? Ẹ ti ń gbọ́n pa ẹ̀? Ẹ wọ́n máa wí pé ọ̀bẹ ìgbé èkú di ara ẹ̀, wọ́n gbẹ́ eléyìí, wọ́n gbẹ́ ọ̀bẹ mi ọ̀gbẹ́ èkú di eléyìí. Ṣé ẹ rí Babalonta Foundation? Níbẹ̀ láti máa ń ran àwọn èèyàn lọ́wọ́, àwọn tá a mọ̀ pé wọ́n nílò oúnjẹ láti jẹ, àwọn tá a mọ̀ pé wọ́n nílò aṣọ láti wọ̀, àwọn tá a mọ̀ pé wọ́n nílò bàtà láti lò, àwọn tí wọ́n lè sanwó iléèwé ọmọ wọn, àwọn tó yẹ pé wọ́n ní hospital bill tó fẹ́ san. Babalonta Foundation, níbẹ̀ láti ń ṣe, tá a ti ń gbìyànjú láti ran àwọn èèyàn lọ́wọ́. Ẹ náà lè ran eléyìí náà lọ́wọ́ o, ẹ lè ràn wá lọ́wọ́, ọ̀nà wà, ẹ lè ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wò pé ó yẹ kẹ́ ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Babalonta Foundation, ṣe rí nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín o, òun náà lẹ́ máa pè wọlé sí, òun náà lẹ́ máa pè sí, òun náà lẹ́ máa text wa sí, òun náà lẹ́ máa send WhatsApp sí. Ẹ tó bá ti send síbẹ̀, ó máa dọ́dọ̀ wa. Bó jẹ́ WhatsApp lẹ́ send sí, yóò dọ́dọ̀ wa. Bó jẹ́ text message lẹ́ send sí, yóò dọ́dọ̀ wa. Bóyá pé ẹ fẹ́ pè náà ní bẹ̀ẹ̀ tá ẹ bá fẹ́ pè, ẹ jẹ́ kó jẹ́ tàǹtà wà lórí ètò, torí pé studio number ni. Tẹ́ bá pè é nígbà tá a sí lórí ètò, wà láìtàláì ká wọlé. Ẹyin a rí pé àwọn ẹnìkan pè wọlé o, ẹni tó pè wọlé òun kó ní sùúrù náà, torí pé mọ̀kànmọ̀kàn lóye kàn, oyè tó kára àwò ń bọ̀ wá kanra ẹ̀dẹ, kẹ́ni ń ó ní sùúrù náà. Àníká ṣèyànjú torí pé Babalonta Foundation yìí náà gbé owó ẹ̀bùn tẹ́ ẹ fẹ́ jẹ́ ẹ lẹ̀. Babalonta Foundation Incorporation, àwọn náà gbé owó ẹ̀bùn tẹ́ ẹ fẹ́ jẹ́ ẹ lẹ̀ tán ní ká fi commemorate birthday bàbá wa tí wọ́n ń ṣe lónìí, bàbá wa Ẹ̀dà Adékúnlé Olúsọjí Bánkọ́lé. Yẹ́sìkẹ́, ẹ wo eléyìí mo fẹ́ gbé sí i, mo ní láti orílẹ̀-èdè Nàìjíríà láti send ẹ̀ wá. Yẹ́sìkẹ́, n bá ti jù síta, ẹnìkan náà ló tún send ẹ̀ wá. Bẹ́ẹ̀ káwọn èèyàn náà ó máa pè wọlé káyé pápá àpá, torí pé bí mo yẹ ń sọ̀rọ̀ yẹn nìṣẹ́jú ń lọ sí èyí. Ẹni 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 ṣáà fẹ́ jẹ ẹ̀bùn lónìí, ó fẹ́ jẹ ẹ̀bùn yẹn lónìí ṣá. Ọ̀dà ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń èdè ń bọ̀, ẹni sùúrù, àbí nígbà yà gbé ẹ̀ lè sọ̀rọ̀ ń bọ̀. Yéèbà.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o.
Ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè. Ẹ ké Hosanna o. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Èlé lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ kọ́ ẹ. Èlé lọ́jọ́ ìbí ẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ kọ́ ẹ.
Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ní ẹkú àbọ̀. Ẹ ń bá wẹ́ bóre ọ̀fẹ́ ó mà bá dùn à. Ẹ ń bá bómi ìṣanwó ńkọ́ òun náà bóúnjẹ yìí tẹ́ báyìí náà rẹ̀ ni. Títí lọ́pẹ́ Ọmọtọ́ṣọ́ Adébùsúyì wọ́n ní happy birthday sir, happy graduation to àyànfẹ́ tù. Àwọn tún ràn létí pọ̀mọ̀ mi yẹ graduation lánàá. Ẹ ṣeun, adúpẹ́. Olúgbòdì Olúwatósìn Harrison, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, mo lójú òpó ti wà ń ṣíṣí báyìí. Mo fẹ́ kó yẹ pé à ń wo program wa kó tó di pé à ń pè wọlé. Àkànfẹ́ pé à ń pè wọlé láti jẹ ẹ̀bùn kákó ń bẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn tó ń pè wọlé wọn monitor kí là ń ṣe lọ́wọ́ tí wọ́n fi ń pè wọlé. Ok, ẹ kú àbọ̀ sórí ètò. Hello, ẹ káàsán o. Ẹ dákun, ta ló sọ̀rọ̀ o?
Àmàtí aláṣẹ là.
Ok, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà.
Àlàáfíà ni àti bàbá wa o.
Ẹ bá kí bàbá wa tó ṣọjọ́ bí. Àmì o, àdúpẹ́, ẹ ṣeun. Mo mọ̀ pé ẹ pè wọlé láti jẹ ẹ̀bùn ni àbí?
Bẹ́ẹ̀ ni o.
Àìsí sọ pé lónìí ẹ̀bùn wa 3,000 ní.
Ọlọ́run jẹ́ ká jẹ́.
Ṣé bí ẹ ti wà pẹ̀lú wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò?
Bẹ́ẹ̀ ni.
Àbígbà tá ẹ fẹ́ jẹ̀bùn lẹ́kàn pé wọlé.
Rárá, ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí display picture àwọn ọlọ́jọ́ bí.
Àhá, lẹ ti wọlé, ọ̀dà ń gbà wọn. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè jẹ ẹ̀bùn yìí. Ẹ̀bùn wa tó ìbéèrè wa tò ní fún yín. Ọ̀nà márùn-ún ni. Tẹ́ ẹ bá ti lè ṣí méjì ń bẹ̀, ẹ jẹ́ nǹkan kan. Ẹ bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ti lè ṣí méjì nínú ìbéèrè mi wẹ́ béèrè lọ́wọ́ yín, kò sí ẹ̀bùn kankan fún yín. Torí pé ẹlẹ́ẹ̀tì bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. So ìbéèrè márùn-ún ni máa béèrè lọ́wọ́ yín lónìí. Tẹ́ ẹ bá ti wá ṣí méjì ń bẹ̀ láyọ̀ o. Ẹ̀ tó bá tún dọ̀la kẹ́ ẹ tó pè wọlé nù. Ìbéèrè àkọ́kọ́ ni pé bàbá wa tó ṣọjọ́ bí lónìí, ọmọ ìlú wo ni wọ́n o?
Ṣé Mr.
Bàbá wa Bánkọ́lé tó ń ṣọjọ́ bí lónìí, ọmọ ìlú wo ni wọ́n? Ẹlẹ́ẹ̀tí bá wa bọ̀ láti bẹ̀rẹ̀ ètò, mo ti dárúkọ ìlú wọn tẹ́ mẹ́fà.
Mi ò tí join nígbà tẹ́ dé mi.
Ẹ̀ tí join, ókè. Ká gbà pé ẹ ṣì yẹn ó de ní. Ìbéèrè kejì, nínú àwọn orin tá a ti ń play àti ọ̀rọ̀ tí mo ti sọ, mo ti dárúkọ ìyàwó wọn. Ẹ dákun, kí ló kọ ìyàwó wọn? Tẹ́ ẹ bá ti ṣí méjì, ẹ ti gbà pé ẹ kúkú ti ẹ ti ṣí nìyẹn o. Kí ló kọ ìyàwó wọn? Ìdí lóye ní káwọn èèyàn máa bá a fi ọkàn bá ètò yìí lọ rèé.
Tó yẹ pé bó ṣe ń lọ gbogbo ẹ̀ là ń sọ.
Nẹ́tíwọ̀kì wa ò dá lónìí.
Èèyà.
Lọ́rọ̀ rí.
Nẹ́tíwọ̀kì ọ̀dà lọ́dọ̀ yín.
Òjò rọ̀, òjò rọ̀.
Èèyà, ó mà ṣe o, tó dẹ̀ yẹ kẹ́ ẹ jẹ ₦3,000. Ah, because nígbà mo kọ́ bẹ̀rẹ̀ gan-an, àwọn tí mo kọ́ gbèsè tá a ṣe fún wọn, mo dárúkọ ìyàwó wọn, mo dárúkọ ìlú wọn, mo dárúkọ àwọn ọmọ wọn gan-an pẹ̀lú. Ah, ó yẹ ká fún yín lẹ́bùn o. Ẹ ó dáa. Ẹ ìbéèrè eléyìí tá a máa fún yín yìí, 1,000 ni a máa fi ṣe ń gbà wọn. Tẹ́ ẹ bá ti gbà á, kẹ́ ẹ jẹ 1,000. Ìyẹn dàbí substitute fún yín. 1,000 ni tẹ́ ẹ bá ti gbà á. Wọ́n ní ní orílẹ̀-èdè India, ṣé ń gbọ́ mi?
Mi ò gbọ́.
Orílẹ̀-èdè India, lọ́dọ̀ àwọn India lọ́hùn-ún.
Now.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Now.
Ẹ̀hẹ́n. Wọ́n ní àwọn India, wọ́n náà ní èso kan tán kà gẹ́gẹ́ bí ọlọ́run wọn.
Kí ni?
Wọ́n ní èso kan, èso tá a máa ń jẹ, wọ́n ka èso yẹn gẹ́gẹ́ bí ọlọ́run wọn ní India lọ́hùn-ún.
Nẹ́tíwọ̀kì yóò dáa.
Ah, network yẹn ò dáa, ó dáa.
Hello?
Ẹ pè padà, network yẹn ò dáa. Èèbá, ṣé network yẹn ò dáa ni àbẹ́ ẹ̀ mọ́ question wa? Ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é. Èèbà, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹyin mo ti ń juṣẹ́ àwọn èèyàn látàárọ̀, yẹ́sìkẹ́, àti ń juṣẹ́ táwọn èèyàn ṣe látàárọ̀, yẹ́sìkẹ́. Èmi náà fẹ́ jẹ eléyìí táwa gan ṣe láti iléeṣẹ́ wa fún bàbá wa Ẹ̀dá Báńkọ́lé. Ẹgbẹ́ ni mo ti ní àwọn ìbéèrè tí mo fẹ́ fàyọ lẹ́ẹ̀kan jáde. Ẹ̀yin kó tó di pé tó parí, mo tún lè yọ ìbéèrè jáde nínú ẹ̀ o. Nítorí ìdí èyí, ẹ fetí sí i. A sì ní ìṣẹ́jú 7 sí i lórí ètò. Láàárín ìṣẹ́jú 7 yìí, ẹ jẹ́ ń sáré jù ú ẹ̀yìn kápò iṣẹ́ yẹn kájú jáde. Àbá lérí kò rí bòbòbò síndèrè kàríkàndà yá. Ẹ̀mí ní sùúrù náà ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Àdìkọ́ ẹ̀mí ní sùúrù mọ́ bá wa èèbà ẹ̀hẹ́n. Tàtún ni, tàtún ni ìbéèrè míì ní tún bí yín, wọ́n tún bí yín béèrè míì ní. Hello, mo mọ̀ pé aláṣẹlà náà ló tún wọlé, àbí?
Bẹ́ẹ̀ ni, nẹ́tíwọ̀kì ní ó ṣe bákan ní.
Ṣé network yín ti wá dáa báyìí?
Mo ti ń gbọ́ yín báyìí.
Ọ̀dà nísìnyí báyìí, ìbéèrè mo wá béèrè lọ́wọ́ yín nísìnyí, ó wá ní kí n béèrè lọ́wọ́ yín pé ta ni president kejì lórílẹ̀‐èdè Amẹ́ríkà?
President kejì.
Yes, the second president lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ gbà á kẹ́ jẹ́ 3,000 yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yá, ó yá, yá. One.
Ẹ ṣeun o.
Two, kí lẹ pé? Three, four, five.
John Adams.
Sorry.
John Adams.
Ẹ ti jí wò, ẹ ti jí wò, ọ ti lọ, ọ lọ bété. Mo fún yín láàyè tó ẹ wò lórí íńtánẹ́ẹ̀tì mi.
George Washington ló ń wá sí mi lórí ìlú rẹ̀ ti John Adams.
Ọ̀dà, ẹ jẹ́ 1,000 nígbà wọn máa fún yín 1,000. Ẹ ṣé, ó dàbọ̀. Ok, àbí mo gbìyànjú fún wọn, ìbéèrè tí mo béèrè lọ́wọ́ wọn á fẹ́ tó mẹ́fà sí méje. Wọ́n tún jó wọlẹ̀, wọ́n ń jó wọlẹ̀. Dáramọ́lá Tèmítọ́pẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Orin yẹn lọ bété áá, kò tiẹ̀ dúró dèmí pé òun ti fẹ́ kú. Ọ̀dà, èmi ò like orin ọmọ tán bá wọn like rẹ. Ọ̀dà, yes, ẹ jẹ́ ìjọlẹ̀ sí kọ́ wọlé bàgẹ́ bàgẹ́ láti ilé agodo wa látọ̀dọ̀ bàbá ló ń ta fúnra rẹ̀. Yes kẹ́. Yeah.
Happy birthday to you, Olúsọjí. Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé. Happy birthday to you, Olúsọjí. Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé. Happy birthday to you, ọkọ̀ Folúṣọ́. Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé. Bàbá Búkì, bàbá Adúsí o. Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé. Bàbá William, olóríire dáadáa. Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé. Happy birthday to you, Olúsọjí o. Happy birthday to you, Ẹ̀dá Bánkọ́lé.
Ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni tọdún bá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni tọdún bá láyé ó yẹ kó ṣọpẹ́. Congratulations for your birthday today. Ẹ̀dá bá ń kọ́lé, we wish you happy birthday.
Wàláì tàláì ń wọ̀n tí ẹ mọ̀ bá a ti lo wákàtí kan lórí ètò. Áá, Instagram ló sọ fún mi pé ó máa end in the next 30 seconds.
Ẹ̀dá bá ń kọ́lé.
Áá, àti sáré lo wákàtí kan tán.
60 ọdún èyí tó ṣe lọ́jọ́.
Ẹ̀rí Instagram eléyìí ti kú, eléyìí náà ti kú. Ẹ ṣì wà lórí ètò.
Àṣeyí ìṣàmọ́dún.
Abẹ́kẹ̀yàn kan àbẹ́yàn méjì kan pè wọlé sí i kẹ́jẹ̀bùn. Àwọn ìbéèrè tá à ń béèrè, ìbéèrè tó sì kù ní ábà.
Èèyàn pàtàkì láwùjọ, ẹni rere ṣá ló ní tèmi. Bàbá Bùkọ́lá ló ní tèmi o, bàbá Àdùṣà ló ní tèmi. Bàbá William ṣùgbọ́n ṣàmàdá gọ̀jọ̀gọ̀jọ̀.
Àtúntìlẹ́nì kan tán pè wá wọlé o.
Ẹ kú iṣẹ́ o.
Ee, ẹ káàbọ̀ sórí ètò.
Kíkẹ́ lọmọ láti Nàìjíríà.
Ee, Kíkẹ́ lọmọ láti Nàìjíríà.
Happy birthday to you.
Ẹ kú àbọ̀ o. Ẹ ǹlẹ́.
Yes, happy birthday to Elder Bankole Adékúnlé o.
Ee, ẹ ṣeun, ẹ̀yin tẹ̀ tún rántí ó kọ wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún o, igba ọdún ọdún kan ni ẹ̀mí ó ṣe púpọ̀.
Àmín. Yes, bẹ́ẹ̀ ṣe wọlé yìí, mo ní Babalota Foundation ní ká fún yín 3,000 tẹ́ ẹ bá ti gba ìbéèrè tá a béèrè lọ́wọ́ yín yìí.
Ó dáa.
Ìbéèrè tá a fẹ́ bi yín yìí, tẹ́ ẹ bá ti ṣi méjì ń bẹ́ẹ̀, ẹ gbẹ̀bùn mọ́nù o, ṣe gbà bẹ́ẹ̀?
Ó dáa.
Ìbéèrè àkọ́kọ́ ni pé ìlú wo la ti bí Ẹ̀dà Báńkọ́lé? Ó wà nínú orin tẹ́ ń gbọ́ yìí, kálẹ̀ ń gbọ́ orin wa.
Nẹ́tíwọ̀kì ò dáa.
Ẹ gbogbo yín nẹ́tíwọ̀kì yìí dá ọ̀dà ẹ̀ṣẹ̀ sí Facebook ni.
Mi ì ṣe Facebook.
Ah,
Bẹ́ẹ̀ni. Mo ti send friend request gan sí yín.
Kí lorúkọ? Èmi tí ì rí i, tí n bá ti rí màá accept ẹ̀.
Mo ti send ẹ̀.
Nígbà nẹ́tíwọ̀kì ọ̀dà, ọ̀pọ̀lọpọ̀ ọdún yín dára fẹ́ gbẹ̀bùn lẹ́ ń pè wọlé, ẹ̀ fọkàn bá prógrámù wa lọ ẹ̀yìn. Ẹ jẹ́ n bá yín wá béèrè kan.
Nẹ́tíwọ̀kì.
Ẹ jẹ́ n bá yín wá béèrè kan.
Alright.
Kẹ́ ẹ lè jẹ́ 1,000 ń bọ̀.
Ó ti ráàánú gbà ó lábẹ́ igi àánú. Àní ò ráàánú gbà ó lábẹ́ igi àánú sẹ́. Ìwọ ṣe 60 o, ìbànújẹ́ ti sá lọ. Olóríire mà lọ́kọ́ Folúṣọ o. Adékúnlé o, olóríire. Ẹ̀dá bá ń kọ́lé o, ọmọ wọn lọ́ba ilé.
Hello, ṣé Kíkẹ́ lọmọ náà ló tún wọlé yẹn?
Bẹ́ẹ̀ni.
Mo rí i pé ó rè bété lẹ́ẹ̀kan. Ìbéèrè tán ní béèrè lọ́wọ́ yín very simple. Kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ jẹ 1,000 ní, torí pé ẹ lè jẹ ní 3,000. Ẹ mọ̀ pé British Airways, àwọn UK ló ní, àbí?
Ẹ́.
British Airways, ó dà pé UK ló ní, àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí lorúkọ airline tó yẹ pé àwọn Germany ló ní? Germany airline, Germany, kí lorúkọ tó ń pè é? A mọ̀ pé Nàìjíríà á ní Nàìjíríà Airways, bẹ́ẹ̀ Germany airline, kí náà ń porúkọ airline wọn?
Germany Airline.
Ah, ẹ ṣì í nbàdà fún yín lówó ẹ̀. Lufthansa ni. Ẹ ti mọ gbọ́ Lufthansa yìí, bẹ́ẹ̀ ti gbọ́ rí. Lufthansa, òun ni Germany airline. Ẹ wo, a ní rí jù báyìí lọ lónìí o.
Mẹ́sẹ̀ lókè.
A ní rí jù báyìí. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, Ẹ tó jẹun tí ọ̀fọ́ bọ́ ṣeun, ẹ tó jẹun tí ọ̀ṣẹ́wọ́ òun náà ṣeun. Adúpẹ́ lọ́wọ́ thank God, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ join wa lórí ètò lónìí o. Màmá wípé ẹ bá bòrè ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà, ẹ bá bomi ìṣanwó bóúnjẹ ìtẹ́ báyìí náà ní jẹ́ òun. Adúpẹ́, we thank you all, gbogbo ẹ̀yin tẹ́ wọlé lọ́tùn lósì, gbogbo ẹ̀yin tẹ́ wọlé sórí Sami Dayo Agboola, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ wọlé sórí Bàbá ló ń ta, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ wọlé sórí Dayo Agbo Media Diamond, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ wọlé sórí Dayo Agboola Radio TV, ẹ ṣeun. Bákan náà, ẹ̀yin olólùfẹ́ wa lórí Instagram, Bàbá ló ń ta, ẹ ṣé o. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Instagram, Sami Agboola, ẹ ṣé. Ẹ̀yin tí wa lórí YouTube, Bàbá ló ń ta TV, ẹ ṣé o, adúpẹ́. Ẹ̀yin tí wa lórí YouTube, Dayo Agboola TV, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò àpúwa náà, Dayo Agboola Radio TV, ẹ ṣé o, àdúpẹ́, God bless you. Ẹ wo báyé celebrate bàbá wa yìí, ẹ̀dá bá ń kọ́lé, ikú ò ní pa wọ́n, àìsàn kò ṣe wọ́n, ohun rere ló máa máa tẹ̀lé wọn lójoojúmọ́, ohun rere ló máa máa tẹ̀lé wọn. Ẹ tún jẹ́ àpàdé lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ yá tó bá di lọ́la. Ẹ fẹ́ celebrate àwọn èèyàn yín ni, ẹ jẹ́ àmọ̀ àní gbowó tọ́pọ̀ lọ́wọ́ yín, àní gbowó tọ́pọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin ẹ kàn sí wa, ẹ pè wá sórí nọ́mbà tẹ́ ń wò yẹn, 4434102427, tàbí kẹ́ ẹ text wa, tàbí kẹ́ ẹ lo WhatsApp kẹ́ bá a sọ̀rọ̀. Jẹ́ títí gbà tá a tún máa pàdé, màmá wípé ó dàbọ̀. Ẹnìkan wọlé, Gíga Gíga best man, mo rí yín o. Dáramọ́lá Tèmítọ́pẹ́, mo rẹ́yìn náà. Sarah Samuel, mo rí yín. Abíọ́lá Akíntajú, mo rí yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó dàbọ̀ náà, bye bye.
Bẹ́ẹ̀ náà ni. Ìwọ ló lóríire ò tán wí, tán wí, tán wí. Ìwọ ló lóríire ò tán sọ, tán sọ, tán sọ. Ìwọ ló lóríire ò tán wí, tán wí, tán wí. Ìwọ ló lóríire ò tán sọ, tán sọ, tán sọ. Ìwọ ló lóríire ò tán wí, tán wí, tán wí. Ìwọ ló lóríire ò tán sọ, tán sọ, tán sọ. Ẹ̀dá bá ń kọ́lé, ó yá kó wá jó. Bàbá Àbúkì, ó yá kó wá dáńsíá. Ọkọ̀ polúṣọ́ ló ní tèmi, bàbá àtúnṣá ló ní tèmi, bàbá William àjò, wọ́n ló lórí ire òní. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Ọlọ́pẹ́ máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e, ẹ̀dá Bánkọ́lé máa jó e, Adékúnlé máa jó e, omi lọ́jọ́ ayọ̀ rẹ lọ́jọ́ ìbí máa jó. Ọlọ́pẹ́ máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e, ọlọ́pẹ́ máa jó e, ọlọ́jọ́ ìbí máa jó e, òní lọ́jọ́ ayọ̀ rẹ ọlọ́jọ́ ìbí máa jó. Ìwọ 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 ìwọ. Ẹ̀dá bá ń kọ́lé, ẹ̀dá bá ń kọ́lé, ẹ̀dá bá ń kọ́lé, ẹ̀dá bá ń kọ́lé, lọ́lọ́run ṣe lóore. Kò jẹ́ kó fojú sunkún ọmọ, kò jẹ́ kó fojú sunkún aya.
Kò jẹ́ kí kòrónà kó pa ẹ́ o. Ó yá, àwa bá ẹ jó o, àní àwa bá ẹ yọ̀, torí Jésù gbọ́ tiẹ̀, ìwọ kò jẹ́ fi Jésù sílẹ̀. Àní àwa bá ẹ jó o, àní àwa bá ẹ yọ̀, torí Jésù gbọ́ tiẹ̀ o, ìwọ ò jẹ́ fi Jésù sílẹ̀. Bánkọ́lé ló ní kí n máa kọrin, ó ní kí n máa wí pé máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o, máa jọba lọ Olúwa. Ó tún ní kí n máa wí pé ará ẹ wá bá mi jó o, ará ẹ wá bá mi yọ̀ o, torí Jésù gbọ́ tèmi o, èmi kò ní fi Jésù sílẹ̀. Ará ẹ wá bá mi jó o, ará ẹ wá bá mi yọ̀, torí Jésù gbọ́ tèmi o, èmi ò ní fi Jésù sílẹ̀. Akọ́lé bàrà ló ṣe 60 ẹ̀gbọ́n, Akọ́lé bàrà ló ṣe 60 ẹ̀gbọ́n. Bákọ́lé yìí á ṣe 70 ẹ̀gbọ́n, Bákọ́lé yìí á ṣe 70 jàre. Bákọ́lé yìí á ṣe 80 o ẹ̀gbọ́n, Bákọ́lé yìí á ṣe 80 o jàre. Àní Bánkọ́lé yìí á ṣe 90 ẹ̀gbọ́n, Bánkọ́lé yìí á ṣe 90 jàre. Olùsọjí yìí á ṣe 100 o ẹ̀gbọ́n, Olùsọjí yìí á ṣe 100 o jàre. Yo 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 yo. Ọlọ́jọ́ ìbí kò wá jọ́sẹ̀, ọlọ́jọ́ ìbí kò wá jásíà, ọlọ́jọ́ ìbí kò wá jọ́sẹ̀. Bánkọ́lé ló ní tèmi o, Olùsọjí ló ní tèmi o,